Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kí ló gbé yín wá? Kí ni lè yín ká? Kí lè fẹ́ aṣalábàárò yín lé lórí? Ah, omi ayé kún, ẹ̀ lè dá rìn, ẹ̀ lè dá wẹ̀, ẹ̀ lè bẹ́ odò rẹ̀, abẹ́ ti bẹ́ odò rẹ̀, ẹ̀fẹ̀ ó gbé yín lọ. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ṣe alábàárò mi.
Pátápátá.
Problem yìí ti ń wá, ó ti tó bí 6 years báyìí ní ọmọ ìyáálé màmí, àwọn méjì wọ́n fò ṣánlẹ̀, wọ́n kú ní January 8 náà ló dẹ̀ máa ń ṣẹlẹ̀.
Eh?
Bẹ́ẹ̀ ni, ó tún di January 8 tán bá ti ń pé ọdún kọ̀ọ̀kan náà máa ń kú bẹ́ẹ̀ yẹn, àwọn méjèèjì yẹn tí wọ́n bí fún daddy wa. So màmá yẹn náà ti kú tipẹ́. So ẹ̀gbọ́n títí tèmi, òun náà kú ní January 8, that is 2020 ló kú. Látìgbà yẹn, so àwọn ìyàwó daddy wa, àwọn mẹ́ta tó kù, àárín ọdún kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta kú. Màmí tiẹ̀ sick ní tiwọn, bẹ̀tẹ̀ àwọn méjì tó kù, àwọn ò sick, wọn pé 41 41 days táwọn mẹ́tẹ̀ẹ̀ta fi kú. So látìgbà yẹn náà tí wọ́n tí ń bá lọ ibìkan, máa ní pé kí n ṣàdúrà fúnra mi ò, àárẹ̀ wà dóònà mi ìdẹ́ gbádùn lágbà tí mo ti tọ́jú màmí, torí èmi náà mo lọ dúró tì wọ́n ní LUTH. So mi ì gbádùn. Ìgbà tí ó wáyá, àwọn àbúrò méjì tán bí lé mi tán jọkùnrin, wọ́n wá ríṣẹ́, so owó ṣẹ̀ ń dé sí wọn lọ́wọ́ ni. Ẹ̀rù wá tún bà mí torí pé ọkùnrin náà ni àwọn tó ń kú. Mo wá jáde náà, wá ń sọ fún mi pé wọ́n máa ṣe sàárà, pé ẹni tó ń ṣiṣẹ́ yẹn nílé wa ọkùnrin ni, àgbàlagbà dẹ̀ ni, mi ì mẹ́ni tó ń ṣe. Àwọn ọmọ yẹn dẹ̀ ní wọ́n believe nínú kéèyàn yẹ nǹkan wò kíní kankan, ṣàdúrà nìkan, so mi ì lè sọ fún wọn.
Àwọn ló sì kú báyìí?
Bẹ́ẹ̀ ni, ó sì kú àwọn ọmọ tìyálé, àwọn tìyàwó mi.
Àwọn tí ikú rùn lórí wọn, ẹ lè sọ fún wọn?
Mi ì lè sọ. So ìgbà tó tún wá di ijọ́ kejì tí mo lọ ibi tí mo lọ ní, ẹnìkan náà tún wá, àwọn màmá tó máa ń wọ kíní ìlẹ̀kẹ̀ white sọ́wọ́ yẹn náà dẹ̀ pè mí pé òun lálàá sí mi pé olódì mi kú.
Ẹ mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni?
Mo mọ̀ wọ́n, àdúgbò ọ̀dọ̀ wa náà ń gbé. So ẹ̀gbọ́n wa kan náà tó dẹ̀ kú náà.
Ọmọ jẹ́ pé tí ò rí yín rí ní ńlá là sí.
No, ẹ̀gbọ́n wa kan náà wà tó yẹ pé níjọ́ tó kú ló fi ń sọ pé òun lálàá sí, òun dẹ̀ lọ sọ fún un pé ó sọ pé òun ti gbọ́. Nǹkan jíjẹ ojú oorun kò kúrò. Wọ́n ṣáà ń sọ fún mi pé ikú, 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 ikú yẹn dẹ̀ máa ń rìn láti sìn sí January náà ni kíní yẹn máa ń ṣẹlẹ̀ nílé wa. Torí ẹ̀ lẹ̀rù ṣe ń bà mí. Mo ò dẹ̀ lè má jẹ nǹkan lójú oorun, nǹkan máa máa rìn kiri ara mi. Ní last year, mo ṣàárẹ̀ complete 7 months. Látìgbà tọkọ mi ti tọ́jú mi tán ni kò ti sí owó lọ́wọ́ ẹ̀. Ó ti di ká máa kó, tí ò bá ná kan tán kò ní rí mi. Dísìn náà mi ò mi ì gbádùn. Nǹkan tó wá gbé mi wá ni pé mi ì fẹ́ kí kankan nínú gbogbo àtọmọ ìyàwó àtọmọ ìyáálé, mi ì fẹ́ kí kankan tún kú mọ́ nínú gbogbo wa. Èmi náà ò dẹ̀ fẹ́ ṣàárẹ̀.
Ara o, ṣé n tẹ́ ẹ bá wà nù?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin náà sọ pé ẹ̀yin ọ̀fẹ́ kú o, ẹ lè dínà kẹlòmí ọmọ kú o.
Mo lọ́mọ ìyá.
Ah.
Mo lọ́mọ bàbá.
Ẹ̀yin ọ̀fẹ́ kú àbí gbogbo wọn lẹ fẹ́ kú?
Bẹ́ẹ̀ni. Mi ì fẹ́ kí gbogbo wa kú mọ́ ni.
Nígbà tí ọkùnrin kan níyàwó méjì tó wá ní ìyàwó wá pé ẹ má wọ yàrá mi, má wọ yàrá ìyáálé mi, lẹ́kùn yàrá tiẹ̀ ni ó ti. Ah. Ẹ kọ́kọ́ du orí ara yín.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó dẹ́rù bà mí náà nìyẹn, torí pé wọ́n ní kí n ṣe ra padà. Kò dẹ̀ sí owó.
Wọ́n mọ̀ jẹ́ pé bí ẹ bá ti ń sáré kẹ́nìkan mọ̀ kú nínú olóore ọ̀lọ́, ẹ kọ́kọ́ du orí ara yín. Ṣé ẹ ti gbọ́ alábàárò mi tá a ti kọ́kọ́ bá yín ṣe nu pé ẹ kọ́kọ́ du orí ara yín. Anybody can kú o. Tó mọ̀ jẹ́ pé nígbà tó bá jẹ́ pé somebody must go, ẹ̀yin wá ń pé nobody must go. Ẹni tí ń ṣe nobody must go yẹn, kí á ní ó di Ghana must go. Ó ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣáájú. So ìmọ̀ràn ni pé bíná bá jó ni tó jọmọ ẹni, tara ẹni là á kọ́ wọ́n, nítorí pé bàbá wọn ná ara ẹni tá a fẹ́ wọ́n tara ọmọ, bíná ṣe ń jó ni a lè ná ọmọ pa.
Ó yé mi.
Ṣé ẹ fara mọ́?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, torí pé wàhálà yẹn, ẹ wò.
Àwọn èèyàn yín tẹ ní kúrùn lórí wọn tí wọn ò ní gbàgbọ́ pé nǹkan kan ń bẹ lẹ́yìn nǹkan. Tẹ́ ẹ bá ṣègbìyànjú tí ó bá padà ṣe mọ́ wọn lẹ́yìn náà lẹ pa wọn. Ẹ ti gbọ́?
Yes, sir.
Ẹ dórí ara yín ná. Èyí ló pin ìròyìn náà.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.